A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tó pa wá lánàá tó sì tún jí wa sáyé ní ayọ̀ àti àlàáfíà ní èní. Alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Èmi ni tiyín tòótọ́, ọ̀rẹ́ yín, ọmọ yín, Ìdílé Aláyọ̀ TV, níbi tí Ìdílé Aláyọ̀ TV náà ní kẹ́ máa darapọ̀ mọ́, níbi tí a ti ní àmọ́ mú àwọn àṣà ètò wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, àṣà àti ìṣe Yorùbá àti gbogbo ohun tí bá ń lọ nílẹ̀ Yorùbá àti ní gbogbo àgbáyé tí a ní àmọ́ mú wá sí etígbọ̀ọ́ yín nínú yàrá kan ní Ìdílé Aláyọ̀ TV. Ibẹ̀ lẹ ti máa gbọ́ gbogbo rẹ̀. Mo wá ní kí n kí wa pé a kú ọjọ́ mẹ́ta, a tún kú ìsinmi èní. Ọlọ́run aláàánú yóò jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀, oṣù, ọdún. Ọlọ́run ó jẹ́ á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. Ọlọ́run ò ní fi eléyìí ṣe àṣemọ fún wa. Mo tún kí wa pé a tún kù múra iṣẹ́ tọ̀la náà. Ọlọ́run aláàánú kò ní fàìsàn sí wa, kò ní fi iṣan ara wa dè wá mọ́lẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìdílé Aláyọ̀ TV, ẹ̀yin tí tèmi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. A kú ọjọ́ mẹ́ta, a kú ọjọ́ mẹ́ta àtìgbà díẹ̀. Ẹ má bínú pé ẹ ti rí mi tipẹ́ lórí ètò. Ẹ má bínú. So ọwọ́ dídíẹ̀ náà ni, ẹ má bínú. Ẹ má ní kí n wá fi tó wa létí pé ètò á máa mú ètò wá fún yín láìpẹ́. So a ní jẹ́ kí etí yín di sí ètò yìí. So a máa mú ètò wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan lóríṣiríṣi. A kú ọjọ́ mẹ́ta, a ní ká kíra wa kú weekend náà ni. Ara àánú gbà ọ́. Ẹ̀yin tí Ìdílé Aláyọ̀ TV, yóò dára fún wa o, yóò dùn fún wa o, yóò yẹ wa kalẹ̀, àríbá ti ṣe àrọ̀nà gbígbà, ọ̀nà ó ṣe ọ̀nà là fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Ọ̀nà onídìímọ́ wa, a máa ráàánú gbà ni o. Gbogbo àdáwọ́lé wa pátá, Ọlọ́run ó jẹ́ ọmọ yọrí síre o pẹ̀lú ògo Ọlọ́run o. Ọlọ́run aláàánú ó di gbìyànjú wa ládé o. Nǹkan ò ní sẹ̀mí gbogbo wa o. Ẹ̀yin olólùfẹ́ Ìdílé Aláyọ̀ TV, ẹ̀yin olólùfẹ́ mi, nǹkan ò ní ṣe yín fún mi o. Nǹkan ò wá ní ṣèmi náà fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run aláàánú yóò jẹ́ ká mọra, ká bára wa pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wa tó kí àwọn tí Ìdílé Aláyọ̀ TV tán wà lájò, Ọlọ́run aláàánú yóò jẹ́ kí ẹ kéré oko délé àtèrè àtọjú owó. Ọlọ́run aláàánú yóò jẹ́ kí a kó délé o. Àní gbé sájò, àní rá sájò pẹ̀lú ògo Ọlọ́run. Àní gbàwé ìbànújẹ́ lórí àwọn tán wà nílé náà. Àwọn tán wà nílé náà ò ní gbàwé ìbànújẹ́ lórí wa o. Gbogbo àwa tá a wà nílé náà, gbogbo wa á rọ́wọ́ mú, ọ̀nà ó ṣe ọ̀nà là fún wa o pẹ̀lú ògo Ọlọ́run. Mo kí àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ mi. Ẹ ṣeun gan, adúpẹ́ púpọ̀, adúpẹ́ o, ẹ ṣeun gan. Mo tún kí gbogbo àwọn tí ó tún mọ́ darapọ̀ mọ́ mi. A ní akíra wa weekend náà ni. A ní akíra wa pé a kú ọjọ́ ìsinmi tèní. Ọlọ́run aláàánú yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o pẹ̀lú ògo Ọlọ́run. A ní gbúrò ìbànújẹ́ lórí ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin tí olólùfẹ́ mi, nǹkan ò ní ṣe yín o. Nǹkan ò ní ṣe yín fún mi o. Nǹkan ò ní ṣe èmi náà fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ráàánú gbà pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ráàánú gbà. Ọ̀nà mọ̀ sí fún yín, ọ̀nà mọ̀ là fún yín ni o. Gbogbo ohun tẹ́ bá ti dáwọ́lé báyìí yóò mọ̀ yọrí sí rere ni. Tẹ́ bá ń fà á báyìí yóò mọ̀ tóra wọn ni. Tẹ́ bá ń ta yóò mọ̀ dún ni pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ́ bá ń lù yóò mọ̀ ṣeéṣe ni pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ohun tẹ́ bá ti dáwọ́lé báyìí yóò mọ̀ ṣeéṣe ni. Ọlọ́run mọ̀ fi àlùbáríkà sí ilé àtọ̀nà yín o pẹ̀lú ògo Ọlọ́run. Nǹkan ò ní sẹ̀mí yín, kò ní sẹ̀mí àwọn ọmọ yín, kò ní sẹ̀mí àwọn ìyàwó yín, kò ní sẹ̀mí àwọn ọkọ yín pẹ̀lú ògo Ọlọ́run. Kò sì wá ní sẹ̀mí àwọn olólùfẹ́ yín pẹ̀lú ògo Ọlọ́run o. Pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan ò ní ṣe yín fún mi o. Nǹkan wá ní ṣèmi náà pẹ̀lú ògo Ọlọ́run. Kò ní ṣe tọmọ mi, kò ní ṣe ọmọ mi, kò ní ṣe gbogbo àwọn olólùfẹ́ mi, kò ní ṣe ọkọ mi, kò ní ṣèmi náà tí mo jáya pẹ̀lú ògo Ọlọ́run o. Ọlọ́run aláàánú yóò máa wà pẹ̀lú yín. Mo dúpẹ́, ẹ kú ìfẹ́, Ọlọ́run bá nífẹ̀ẹ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ gan o. Ẹ kú ìfẹ́ mi o. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ̀yin tìdílé Aláyọ̀ TV, in fact, mo miss yín gan. Mo sì mọ̀ pé ẹ̀yin náà miss mi. Ìdíwọ́ kan ló ra ṣẹlẹ̀, ẹ má bínú. So àá máa continue láti máa mú ètò wá fún wa lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àníṣẹ́ ẹ mọ́ gbàgbéṣẹ́ Ìdílé Aláyọ̀ TV, òun ni kẹ́ máa darapọ̀ mọ́. Aláàmọ̀ mú àṣà àti ìṣe wá fún yín àtàwọn nǹkan tó bá ti jẹ mọ́ Yorùbá àti gbogbo ohun tí bá ti ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, á mọ̀ mú wá fún yín ní lórí ìkànnì yìí. Àní jẹ́ kí tiyín di sí i. Àwọn bí ètò ààbò ara, àwọn àṣà ìgbéyàwó nílẹ̀ Yorùbá, àwọn ìṣe Yorùbá láyé àtijọ́, àti ìgbà yìí. So gbogbo ẹ̀ la máa mú wá fún yín. Àti nípa oúnjẹ Yorùbá, àwọn oúnjẹ tí àwọn ìyá wa máa ń sè láyé ijọ́un ni, bí wọ́n ṣe máa ń ṣe tó máa ń dùn, bí wọ́n ṣe máa ń roast ẹ̀ dáadáa ní ayé ijọ́un ni, nígbà tí ò tíì sí Maggi, gbogbo ẹ̀ náà la máa mú wá fún yín. Àti èyí tó tún ṣe láyé òde òní tí ó jẹ́ pé Maggi wà, gbogbo ẹ̀ náà la máa mú wá fún yín lóríṣiríṣi, àwọn oríṣiríṣi àrà á máa gbé wá fún yín lórí ìkànnì Ìdílé Aláyọ̀ TV yìí. Àti àwọn ìwúlò oúnjẹ lóríṣiríṣi, àwọn nǹkan ọ̀gbìn, ìwúlò àwọn nǹkan ọ̀gbìn wa, àti bí a ṣe ń ṣe wọ́n, bí a ṣe ń gbìn wọ́n, bá a ṣe ń tọ́jú wọn lóko tó fi ń di jíjẹ, tó fi ń di ohun tá à ń mú wálé láti jẹ, gbogbo ẹ̀ náà la máa mú wá fún yín. Gbogbo àwọn ìwúlò àwọn igi tó wà nínú igbó, tó wà nínú oko, ìwúlò wọn pátá á máa mú wá fún wa lórí ìkànnì yìí. Àwọn iṣẹ́ tí àwọn igi yìí ń ṣe, bó ṣe ń wúlò fún èèyàn, bó ṣe ń wúlò fún ẹranko, bó ṣe ń wúlò fún àwùjọ wa pátá á máa mú wá fún yín, á máa ṣàlàyé, á máa yànnàná rẹ̀ fún wa. Bákan náà, á tún wá máa mú àwọn ìtàn àwọn akọni tó ti lọ nígbà wáṣẹ̀, á máa mú wá fún wa lórí ìkànnì yìí lóríṣiríṣi, tẹ́ ẹ máa gbọ́ wìrìwìrì gan, oríṣiríṣi nǹkan, ètò gbáǹkọ́gbì á máa gbé wá sórí ètò yìí. A ní ká wá já wa sí ni o, pẹ̀lú ògo Ọlọ́run, àgbo tó tàdí mẹ́yìn ni, agbára ló lọ mú wá. Pẹ̀lú ògo Ọlọ́run, á mọ ètò tẹ́ mọ gbádùn náà la lọ kó wá bámbàm fún yín, tá a mọ̀ gbé kalẹ̀ fún yín lóríṣiríṣi. Mo sì mọ̀ pé ẹ̀yin náà mọ̀ gbádùn mi. Ibi tẹ́ wá tí mówó tẹ́ fi ń ra mẹ́ẹ̀ dátà, Ọlọ́run ò ní jó tán bẹ́ẹ̀ o. Pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá ti ń tọwọ́ bàpò báyìí, owó lẹ máa mú jáde. Owó yín ò ní kàn sàlẹ̀ àpò láíláí, ẹ̀ ní wówó tì pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ ní tẹ́ mọ̀ níyì ni o. Bọ́mọ tuntun ṣe níyì lójú arúgbó lẹ mọ̀ níyì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, Ọlọ́run jẹ́ ẹ mọ̀ níyì pẹ̀lú ògo Ọlọ́run. Ojú ò ní tì yín o pẹ̀lú ògo Ọlọ́run. Ojú ò ní tì yín o pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ibi tí wọ́n bá náwó, ẹ̀ ní bá wọn nágídí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ibi tí wọ́n bá náwó, ẹ̀ ní bá wọn nójú pẹ̀lú ògo Ọlọ́run. Owó lẹ mọ̀ bá wọn ná. Ọlọ́run ó jẹ́ àbágbà mú, àbágbà pé àbágbà mú pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ ó dára fún wa, yóò dùn fún wa o. Nǹkan ò ní ṣàwọn ọmọ wa o pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó jẹ́ á jèrè ọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹni tó ti bí, Ọlọ́run ó jẹ́ wọn ó jèrè ọmọ. Gbogbo àwọn tí ò tíì bí, Ọlọ́run bá ń ṣàánú wọn. Ọlọ́run wọlá àwọn tó ti bí, yóò bá ń ṣàánú àwọn tí ò tíì bí. Gbogbo ẹni tí ń sunkún ọmọ sọ́lọ́run, Ọlọ́run aláàánú yóò bá mi nu omijé wọn ojú wọn nù, yóò bá ń yọ̀ǹda ọmọ alálùbáríkà, ọmọ ìdùnnú, ọmọ tí ó bá wọn kalẹ̀, Ọlọ́run bá yọ̀ǹda ẹ̀ fún wọn. Gbogbo àwa tá a ti bí náà, Ọlọ́run ò ní gbà á lọ́wọ́ wa. Ọlọ́run jẹ́ káwọn ọmọ náà bá wa kalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run jẹ́ á jèrè ọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹni tó ń wá ìyàwó, ìyàwó alálùbáríkà, ìyàwó ìdùnnú, Ọlọ́run aláàánú yóò máa ṣe fún wa. Bákan náà, a máa sọ̀rọ̀ nípa àwọn ìyàwó, ojúṣe obìnrin lọ́ọ̀dẹ̀ ọkọ, ojúṣe ọkọ nínú ilé, ojúṣe òbí lórí àwọn ọmọ, ojúṣe àwọn ọkọ lórí òbí, ojúṣe ìyàwó náà lórí àwọn òbí tiẹ̀ náà. Gbogbo ẹ̀ náà la máa yànnàná nínú yàrá yìí, àti gbogbo àwọn ìrírí ayé tó bá ń ṣẹlẹ̀ lóríṣiríṣi lọ́lọ́kan-ò-jọ̀kan, á máa gbé wá sínú ètò nínú yàrá kan ní wa yìí. Lóríṣiríṣi la máa gbé wá fún yín, àwọn ètò lọ́lọ́kan-ò-jọ̀kan lọ́lọ́kan-ò-jọ̀kan la máa gbé wá fún wa nínú yàrá yìí tí ẹ sì máa gbádùn wa pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa gbádùn wa, àmọ́ sì mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run gan, ẹ máa follow mi. Ẹ má gbàgbé o, ẹ jẹ́ kí n tún sọ fún yín, ẹ jẹ́ kí n tún rán yín létí, ẹ má gbàgbé Ìdílé Aláyọ̀ TV lórí YouTube. Ẹ máa bá mi subscribe níbi ibẹ̀. Tẹ́ bá ti wọ bẹ̀, ẹ rí subscribe mi, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe ńbẹ̀, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi love lórí Facebook náà, Ìdílé Aláyọ̀ TV. Ẹ máa bá mi like ẹ, ẹ máa bá mi like, ẹ máa bá mi follow, ẹ máa follow page mi lórí Ìdílé Aláyọ̀ TV. Ẹ má gbàgbé, Ọlọ́run aláàánú yóò bá mi bùkún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní wúwo tí o pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan ò ní ṣe yín o, nǹkan ò ní ṣe yín o pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run aláàánú yóò máa bá mi bùkún yín o pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ohun tẹ́ bá dáwọ́ lé báyìí yóò máa ṣe é ṣe fún yín ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní wúwo tí, ẹ ní wúwo tí, ẹ ní wúwo tí, mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ ní wúwo tí pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run wa dé gbìyànjú wa ládé, gbogbo bá wọn kálukú ṣe ń ṣe wàhálà káàkiri láti rí jíjẹ mímu náà ni. Ọlọ́run aláàánú yóò máa ṣàánú wa, yóò dé gbìyànjú wa ládé pẹ̀lú ògo Ọlọ́run. A ní sírìn o. Gbogbo ẹni tí ń wọ ọkọ̀, ẹni tó gun machine, ẹni tó gun kẹ̀kẹ́, ẹni tó fẹsẹ̀ rìn, ẹni tó wọ plane, ẹni tó wọ ship, ẹni tó wọ train, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣìrìn. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀. Gbogbo aburú tí bá ń bẹ níwájú ẹ ní bá, èyí tí bá ń bọ̀ lẹ́yìn kò ní bá yín pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run máa dáàbò rẹ̀ bò yín. Ìṣọ́ Ọlọ́run tó nípọn yóò máa fi ṣọ́ gbogbo wa. Ààbò Ọlọ́run tó nípọn yóò máa fi bo gbogbo wa pẹ̀lú ògo Ọlọ́run o. Á ra àánú gbà o. Ọ̀nà ò ní dí mọ́, Ọlọ́run máa rán àánú rẹ̀ sí wa. Màláìkà mẹ́tẹ̀ẹ̀ta Ọlọ́run rán sí gbogbo wa.
Màláíkà aláàánú, alárànṣẹ́, alátìlẹ́yìn, Ọlọ́run máa bá mi rán sí gbogbo wa pẹ̀lú ògo Ọlọ́run o. Á ráàánú gbà o pẹ̀lú ògo Ọlọ́run o. Ọlọ́run ò ní já wọ́wọ́ lọ́wọ́ ká tó jẹun pẹ̀lú ògo Ọlọ́run. Jíjẹ mímu wa, Ọlọ́run ò ní fi síbi tó há. Níná lílò wa, Ọlọ́run ò ní fi síbi tó há pẹ̀lú ògo Ọlọ́run o. Ọlọ́run ò ní já jẹ̀kọ̀rọ̀. Ọlọ́run aláàánú yóò já jẹun ọmọ, ká nasẹ̀ báyìí, ká jókòó, ká nasẹ̀, ká jẹun ọmọ. Gbogbo ìgbà tá a bá wá jẹun ọmọ náà, ká má fòṣe jẹun ọmọ, ká má fẹkún jẹun ọmọ. Ọlọ́run, ayọ̀ àti ìdùnnú náà ni ká fi jẹun ọmọ. Ẹ̀rín, ayọ̀ àti ìdùnnú náà ni kọ́lọ́run jẹ́ ká fi jẹun ọmọ. Ọlọ́run aláàánú yóò ṣàánú. Ọlọ́run ó jẹ́ ká jèrè ọmọ. Àwọn ọmọ wa náà, Ọlọ́run ó jẹ́ káwọn náà jèrè ara wọn. Àwọn ọmọ wa, wọn ó jẹ́ èèyàn, wọn ó wúlò. Ọlọ́run ó ṣe wọn lọ́mọ ológo. Ọlọ́run ó ṣe wọn lọ́mọ alálùbáríkà. Ọlọ́run ó ṣe wọn ní ọmọ aláàánú. Ọlọ́run aláàánú yóò ṣe wọn ní ìtutù ojú òbí fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ọmọ wa ò ní yàyàkuyà. Gbogbo àwọn ẹni tí ọmọ wọn sì ya, Ọlọ́run aláàánú ọ̀pọ̀ lójú òní yìí, dákun bá a tọ́ọ̀ṣì ọkàn, bá a yí àwọn ọmọ náà padà ní dáadáa. Ọlọ́run jẹ́ káwọn ọmọ náà, káwọn òbí wọn kó jèrè wọn. Ọlọ́run dákun bá a yí wọn padà sí dáadáa. Kò sẹ́ni tí ń fẹ́ kóun bímọ tí ò gbọ́rọ̀ sí òbí lẹ́nu. Ọlọ́run dákun bá a tọ́ọ̀ṣì ọkàn wọn, kó Ọlọ́run aláàánú kó ṣe wọ́n lọ́mọ ìdùnnú fòbí, kó ṣe wọ́n lọ́mọ alálùbáríkà fòbí. Ẹ̀mí èṣù, ẹ̀mí burúkú tó máa ń yí ọmọ padà mọ́ òbí lọ́wọ́, Ọlọ́run aláàánú bá mi lé jáde kúrò nínú ara wọn, bá mi lé jáde kúrò nínú ọkàn wọn. Ọlọ́run bá mi ṣàánú wọn, jóbi ó jèrè ọmọ, jẹ́ kóbi ó, torí iṣẹ́ òbí pọ̀ púpọ̀ lórí ọmọ. Ọlọ́run dákun jẹ́ káwọn òbí kí wọ́n jèrè ọmọ. Gbogbo abiyamọ, Ọlọ́run jẹ́ kí wọ́n jèrè ọmọ. Ọlá wàlá hawla wàlá quwwata illa billahi al-azim. Ẹ̀yin tí tèmi, Ìdílé Aláyọ̀ TV, ẹ máa bá mi subscribe lórí YouTube mi, Ìdílé Aláyọ̀ TV. Ẹ máa bá mi subscribe, ẹ máa bá mi love, ẹ bá mi like, ẹ comment lórí ìdílé, lórí Facebook náà, Ìdílé Aláyọ̀ TV. Ẹ máa follow page mi, ẹ máa bá mi follow page mi, ẹ dákun, ẹ máa bá mi follow ẹ, ẹ máa bá mi like, ẹ máa bá mi love, ẹ máa bá mi comment níbi ibẹ̀. Ọlọ́run aláàánú yóò nífẹ̀ẹ́ yín náà pẹ̀lú ògo Ọlọ́run o. Aláàánú ò ní wọ́n yín o. Aláàánú ò ní wọ́n yín o pẹ̀lú ògo Ọlọ́run o. Aláàánú ò ní wọ́n yín pẹ̀lú ògo Ọlọ́run o. Ọlọ́run aláàánú yóò bùkún gbogbo wa o pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá wàlá haúlá wàlá quwwata illa billahi al-azim. Tọ́, wọ́n ní á kíra wa weekend náà ni. Ọlọ́run ó jẹ́ á ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o. A ní fèyí ṣe àṣemọ́ o pẹ̀lú ògo Ọlọ́run o. Á ṣoríire o pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run jẹ́ wọ́n mọ̀ pé wá ṣíre ni o. Orí wa ò ní gbàbọ̀dé bí o pẹ̀lú ògo Ọlọ́run. A ní ṣàgbákò, àgbákò ò ní ṣe wá o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tó ti lówó rí yóò mọ̀ ní ìsìn ni o. Gbogbo ẹni tí ò tí ì lówó náà, Ọlọ́run aláàánú yóò bá mi ṣàánú wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ṣàánú àwa tá àti ìnáwó náà, Ọlọ́run ṣàánú wa. Gbogbo ẹni tó ti lọ sókè pátá, Ọlọ́run ò ní jẹ́ wọ́n wálẹ̀ láéláé. Gbogbo ẹni ó wà nísàlẹ̀, Ọlọ́run bá gbé wọn ga. Ọlọ́run aláàánú kó bá gbé wọn ga. Ọlá wàlá haúlá wàlá quwwata illa billahi al-azim. Tọ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. So, ẹ má gbàgbé, a máa mú àwọn ètò wá fún wa gẹ́gẹ́ bí mo ṣe rán wa létí. A máa mú àwọn ètò wá fún wa lọ́lọ́kan òjọ̀kan, lọ́lọ́kan òjọ̀kan. A máa mú àwọn ètò wá fún wa. A ní ká wá ránra wa létí náà ní pé ètò ó máa bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ètò ó máa bẹ̀rẹ̀ ní pẹrẹu. A kú ojú lọ́nà o. Mo kí wa pé a kú ojú lọ́nà. Ó dàbọ̀.